الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب، ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون. A kí Ọlọ́run bó ṣe ní a máa kí òun, a kì í ní kíkì tí ò tọ́ sẹ́nìkan àfòun nìkan. Amóore fún lórí ọ̀kanjọ̀kan oore rẹ̀ tó ṣe fún wa. Ayọ́nu sí gbogbo èyí tó mú wá ní ní kéékèèké ní kéékèèké nínú àwọn àdánwò. Ayọ́nu sí ìdájọ́ rẹ̀ lórí gbogbo ìdájọ́ rẹ̀ pátápátá. Àwa tọrọ kí àti ègè fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó bá wa kí Ànábì, kó kí àwọn aráalé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó kí àwọn ìyàwó rẹ̀, kó kí àwọn ọmọ rẹ̀, kó kẹ́ gbogbo àlùmọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó máa tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad alikiyama yóò fi dé. A kí gbogbo àwa tí Ọlọ́run ọba tó fi wá ṣokùnfà wípé ká máa mú ọ̀rọ̀ Ọlọ́run ọba wá sínú amóhùnmáwòrán, ká sì máa jẹ́ ó máa dé tí àwọn mùsùlùmí ní gbogbo àgbálá ayé látara Sunna TV tí Ọlọ́run ọba tó fi ránṣẹ́ sí wa, tó sì wá dúró tì wá nídìí rẹ̀, tó wá ṣe ní ilé ẹ̀kọ́ pàtàkì tá a ti ń kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tá a ti ń kọ́ ẹ̀sìn Ọlọ́run, tá a ti ń kọ́ hadisi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A ń fi àsìkò yìí fi ṣàdúà fún àwọn ọmọ ìyá wa tí Ọlọ́run ọba ṣẹ̀ṣà wípé Sunna TV yóò jẹ́ amúmọ̀wòrán tí ó mọ wúlò fún Islam. Ẹ̀yin ni mo sì yan wípé kí ẹ gbéṣẹ́ náà dání, kí ẹ máa ṣènáwó rẹ̀ kó má rẹ̀ yín, kò sì ní rẹ̀ yín. Gbogbo ẹni bá ti ń ṣiṣẹ́ Ọlọ́run yóò máa rí lọ síwájú, yóò máa rí àyípadà sí ti dáadáa. Gbogbo nǹkan tó bá ti ń dáwọ́lé, oore ni ó máa jẹ́.
Nítorí gbogbo ìgbà tí a bá ti ń ṣe tọ́lọ́hún, àdúrà ni ó máa tọ́ sí. Ẹni bá sì ti ń rí àdúrà gbà láyé rẹ̀, ó ti rí gbogbo, ó ti rí oore pátápátá, pàápín oore láyé náà làdúà. La fi ń ṣàdúrà fáwọn ọmọ ya wa, à ń ṣàdúrà fún déṣe wa Alhaji Abdulrazak, tó já sí wípé òun ni Ọlọ́run ọba fi ṣokùnfà oríire yìí fún àwa mùsùlùmí. Eré Ọlọ́run bá wa lékún lárísìkí rẹ̀, lékún níkẹ́ tó ṣe fún àwọn ọ̀nà léríṣiríṣi tárísìkí fi ń gbòòrò sí i, báwa máa ṣe fún ó ti ṣí túmọ̀ tún ṣí jù bẹ́ẹ̀ lọ. Ọ̀la títóbi rẹ̀, gbogbo nǹkan tí bá ti ń dáwọ́lé, oore ni ó máa já sí, ìkẹ́ náà ni ó máa já sí. À ń ṣàdúrà bẹ́ẹ̀ fún àbúrò rẹ̀ náà Musa, àwọn ń tọ́ ọlọ́dọ̀ ọlọ́wọ́n bá fún gbogbo ohun tí ń súnré rẹ̀ lásìkò yìí, ọlọ́wọ́n bá yóò fi tẹ̀ lọ́wọ́. Ọba tí máa ń kùn ní, ọba tí máa ń ṣe gbogbo ohun tá à ń fẹ́ fún ni nírọ̀rùn. Bàbá tí ń ṣe tọ́lọ́hún, ọlọ́wọ́n ọba náà yóò máa ṣe tiwa náà. Man dhal ladhi yuqridu Allaha qardan hasana fayudha'ifahu lahu ad'afan kathira wallahu yaqbidu wa yabsutu wa ilayhi turja'un. Aṣàdúrà fún ọmọ ya wa Yakub, tó jẹ́ sí wípé nínú àwọn ìkàn tí wọ́n gbé Sunna TV dání ni àǹtọ̀rọ̀lọ́dọ̀ ọlọ́wọ́n ọba, ọba tó ṣẹ̀ṣà rẹ̀ tó sì kó kẹ́tì. Ìrẹ́ ọlọ́wọ́n ọba bá wa lékún níkẹ́, bá wa lékún lórí ire, bá wa lékún nídùnnú. Gbogbo ohun tí bá ti ń dáwọ́lé yóò máa dání, yóò sì máa dání. Àtàwọn yòókù náà gẹ́gẹ́ bí àwọn ọmọ ya wa Ibrahim àti Abdulfatah àti gbogbo àwọn tó kù tó kù tó kù tí àsìkò lè máa gbà wá láti máa kà wọ́n, àtàwọn obìnrin náà lọ́kùnrin àti lóbìnrin, láwọn ọmọ bàbá wa Haji Sefu Saka Àríkọ́ṣe, tó ṣe pé àwọn ni wọ́n jẹ́ kí prógámù yìí kó máa lọ bí ti ṣe ń lọ yìí. Ọlọ́wọ́n bàbá wa sanwó lẹ́sàn-án rí. Ọlọ́wọ́n má jẹ́ kí prógámù yìí ó dúró láéláé, nǹkan kan sì ní í dáa dúró. Yóò máa lọ, yóò sì máa lọ, yóò sì máa lọ títí lẹ̀ ọ láéláé. Àwa kí gbogbo ẹ̀yin àfáà tí ọlọ́wọ́n ọba tó bù yín ní mímọ̀, tó wá ṣe yín ní sọ̀rọ̀sọ̀rọ̀, ní ẹni tó mọ̀rọ̀ gbé kalẹ̀, tó mọ ọ̀rọ̀ tó yẹ wá láwùjọ wa, tó sì máa wá sí tó yẹ wá láwùjọ wa, tó sì máa gbé kà tí ó yẹ wá, tọrọ ó fi wọ̀ wá létí tá a sì fi mú un lò. A kí yín ní kíkí tọ́la, a kí yín ní kíkí tí ọlọ́wọ́n ọba yóò máa kí yín. A fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi kí ẹnì kọ̀ọ̀kan wa láì dẹ́nìkan sí bá a ti ṣe pọ̀ tó. A kí ẹnì kọ̀ọ̀kan wa pẹ̀lú ipò rẹ̀, pẹ̀lú ààyè rẹ̀, pẹ̀lú ọlá tí ọlọ́wọ́n ọba ṣe fún. Ọlọ́run yóò bá wa san kó wa yín lẹ́san, yóò ṣe yín lẹ́san lérí wípé a pè yín níjọ́ kan kẹ wá gbọ́n tí kẹ wá ní àwọn ọmọ tí sú wa. Ọlọ́run ò ní jẹ́ ó sì iṣẹ́ Ọlọ́run ọba ó sú wa. Gbogbo ìgbà tá a bá tì ló yá náà ní gbogbo wa là ń jẹ́ pé Ọlọ́run ọba yóò jẹ́ pé ọ̀rọ̀ tìyín náà, Ọlọ́run ọba yóò ṣàlékún ìkẹ́ rẹ̀ fún kó wa. Iṣẹ́ Ọlọ́run ọba lèyí, àdìpèlé ẹ̀san iṣẹ́ Ọlọ́run ọba máa ń mú wa. Ọlọ́run ọba yóò san kó wa wá ládìpèlé àdìpèlé ẹ̀san ní ìláyé. Abáwá dálé kìyàmà, á wà lọ jèrè àjẹ ìjẹtán tí Ọlọ́run ọba ti pèsè kalẹ̀ fáwọn ẹni tiẹ̀. A nígbàgbé àwọn tí wọ́n ṣẹ̀ wálẹ̀ tí wọ́n ti lọ. Ó bẹ̀rẹ̀ láti rí bàbá wa ṣe bàbá wa Ṣítù, ṣe bàbá wa Sefu Saka Àríkọ́ṣe, tí wọ́n bí gbogbo àwọn ọmọ tí wọ́n ń ṣe iṣẹ́ mèremère yìí. Bẹ́ẹ̀ náà la sì gbàgbé àwọn bàbá wa Sheikh Shitu Thani, tó já sí pé àwọn ni wọ́n ṣokùnfà tá a fi ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n ń gbéṣẹ́ yìí ṣe. Àwọn tí bàbá wa Haji Sefu Saka, àwọn ń náwó. Àwọn tí bàbá wa Sheikh Shitu Sani, àwọn ń ná mímọ̀. Ọlọ́wọ́n ọba wa kó méjèèjì papọ̀, torí pé méjèèjì náà la fi ń ṣiṣẹ́ Ọlọ́run. Ọlọ́wọ́n ọba kó bá wa foríjì àwọn bàbá náà, Kó yọ́nú sábọ̀ wọn. Àníyàn wọn ló dáa, èròǹgbà wọn ló dáa, wọ́n nífẹ̀ẹ́ sọ́lọ́run, wọ́n nífẹ̀ẹ́ síṣẹ́ Ọlọ́run náà lọ́rọ̀ wọn fi ń rí báyìí. Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fún wọn, kó ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn ẹni Ọlọ́run ọba bẹ́ẹ̀ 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 náà, kó tún wá ṣe bẹ́ẹ̀ fáwa náà, ọlá àti tóbi Ọlọ́run. Àwa ń lọ lónìí pẹ̀lú tẹ̀fùsírì wa tí a máa ń mú wá fún yín. Òní àyà tá a ké wá lọ tó já sí wípé òun la fẹ́ mẹ́nubà lónìí, táyé bá gbà wá láti parí rẹ̀, bá a sì parí rẹ̀ náà ni àtúnbọ̀ wá sídìí rẹ̀ nípàdé tí ń bọ̀. Òun ni àyà 177 tá a mọ̀ sí 177 lọ́dọ̀ ní Faransé, 177 lọ́dọ̀ àwọn oní Gẹ̀ẹ́sì, 177 lọ́dọ̀ àwọn oní Lárúbáwá. Òun láyà tá a fẹ́ mẹ́nubà lónìí. Kí Ọlọ́wọ́n ọba kó jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́wọ́n ọba bó ṣe fẹ́ gbé kalẹ̀, kó jẹ́ káwa náà lè rí gbé kalẹ̀ bẹ́ẹ̀, kó jẹ́ kí n tá sọ kó súnmọ́ tọ́lọ́hún, má jẹ́ àsọ ohun tí ó lòdì sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀yin náà tẹ́ fẹ́ gbọ́ wa, Ọlọ́wọ́n ọba kó ṣe yín ní alladhina yattabi'una alladhina yasma'una al-qawla fayattabi'una ahsana. Àwọn tí wọ́n máa gbọ́rọ̀, wọ́n bá gbọ́rọ̀ Ọlọ́wọ́n ọba, èyí tó dáa ńbẹ̀ ni wọ́n máa gbọ́, èyí tó dáa ńbẹ̀ náà ni wọ́n máa wúlò. Èyí tó bá já sì sọ, wọ́n á ní àáfàá sì ṣèyí sọ, èyí ń sì tánu. Ọlọ́run ò ní ṣe wá lẹ́ni tí ó já sí wípé èyí tó bá já sì sọ lẹ́nu àáfàá, ìhun láwà dìmú, ìhun láàmú wá sún lẹ́yìn rẹ̀ kàkàkàkà, ó ṣe wí, ó ṣe wí, ó ṣe wí. Ọlọ́run ò sì ní já wa náà ó sì sọ dípò pé àwa rí nǹkan dìmú làwọn àwọn tí ó já sí wípé fi qulubihim maradun, àwọn tá àárẹ̀ ń bẹ nínú ọkàn wọn, tọkàn wọn ti kún fún àárẹ̀ tó já sí wípé ó wí èyí ó sì wí, èyí wọn làwọn ń lé káàkiri. Ọlọ́run ọba kò ní jẹ́ káwọn bẹ́ẹ̀ pọ̀ láwùjọ wa, Ọlọ́run sì ní í ṣàwa náà bẹ́ẹ̀. Ọlọ́run ọba ń sọ fún wa nínú súrà yìí pé laysa al-birra an tuwallu wujuhakum qibala al-mashriqi wal-maghrib. Laysa al-birra, kè máa ń ṣe iṣẹ́ rẹ̀, iṣẹ́ rẹ̀ èyí ò ní gbogbo ohun tí Ọlọ́run ọba yọ́nú sí níṣẹ́, ó jọrọ̀ ni, ó jẹ́ wà ni, ó jẹ́ ìbádà kan ni, nǹkan tó bá ti lè já sí wípé yóò mú ìyọ́nú Ọlọ́run ọba wá, yóò mú ìdùnnú Ọlọ́run ọba wá, yóò mú wa róríire níyìn láyé àti lálẹ́ kìyámọ̀, òun là ń pè ní bírù, là ń pè ní iṣẹ́. Lọ́dọ̀ àwọn àfáà, wọ́n ní bírù láti inú bárù láti mú. Bárù làkọ́kọ́ tó wá nínú èdè. Èyí tá a sì ń pè ní bárù náà ní ilẹ̀ gbalaja tó fẹ̀ tó fẹ̀ tó fẹ̀ tí ò sómi ń bẹ̀, tó sì jẹ́ wípé ilẹ̀ lásán ni tí ò sókè ń bẹ̀. Wọ́n wá fún báàní ní kásírà láti fi tọ́ka sí iṣẹ́ tó bá dáa tó sì gbalẹ̀, tó gbọ̀tún tó gbòsì, tó wá ráyè fún ká, tó gbalẹ̀ gbalaja, tó wá dáa, tó sì rẹwà, tó yáàyè. Ní méjèèjì a fi máa tẹ̀lé ara wọn, nítorí wípé fíìlù bára náà ni ibẹ̀ náà ni bí wù ú ti wá, náà ni ìsìmù ni yóò ti jáde. Gbogbo ń tá a bá sì lò fún bárù náà la máa lò fún. Bára yàbírù yàbárù bárán abáfún ní símù náà ni bírù ti wá. Ǹjẹ́ tá a bá sì wá lò ó fún kankan, Bó fẹ́ bó jẹ́ sí wípé Ọlọ́run ọba là ń ròyìn la máa ń pè ní àlèbárù. Innahu huwa al-barru rahim. Náà lọ́ba ọba tó já sí wípé ọba tó dáa, ọba tí gbogbo ohun tí ń ṣe sì dáa. Huwa al-barru rahim. Àmọ́ bírù a máa wá fèyí ohun tì sára iṣẹ́ tá a bá rí wípé iṣẹ́ nìí dáa, èyí tó bá wá dáa jù nínú iṣẹ́ là ń fi bírù tì sí. Á pè bírù olúwa lídẹ́ni, ìṣe dáadáa fáwọn òbí, bírù hajj, ìṣe dáadáa nínú hajj, hajj tó dáa jù. Bírù amálì, dáadáa tí ń bẹ nínú iṣẹ́, èyí tó dáa jù nínú iṣẹ́. Ọlọ́wọ́ ọba ó wá lò ó lápapọ̀, wá kó gbogbo rẹ̀ jọ sínú àyà yìí, laysa libirra. Fatia ní ń bẹ lérí rẹ̀, násìbù ní ń bẹ lérí rẹ̀ lọ́la wípé òun ni kábàrù àǹtùwálù ni mùbútádà laysa àti kábàrù ṣáájú mùbútádà. Kìlá mi sì ń bẹ tó yẹ pé laysa libirru lòun fi wá, àmọ́ tí hafusi wa táǹkà tó gbalẹ̀ lọ́dọ̀ wa ní laysa libirra ni. Ǹjẹ́ nípa báyìí, àwọn ọba fẹ́ pè wá ṣàkíyèsí, ó fẹ́ ṣàlàyé ìntànpè ní ìṣiṣẹ́ rẹ̀ láyé fún wa. Ó fẹ́ sojú abẹ ní kò nípa rẹ̀ nínú àkídà, nínú ìnígbàgbọ́ òdodo fọlọ́hún. Kí la mọ̀ ní iṣẹ́ rẹ̀ níbẹ̀? Nínú iṣẹ́ tá à ń gbé ṣe láwọn oríṣiríṣi iṣẹ́, èwo ló dáa jù tá a mọ̀ níṣẹ́ rẹ̀ nínú iṣẹ́? Nínú ìwà tá a tún máa hù síra wa láwùjọ, sáwọn jàmá wa, sáwọn ẹbí wa, èwo ló dáa jù nínú ìwà? Ọlọ́run fẹ́ ṣàlàyé rẹ̀ fún wa. Ń jẹ́ sí pé àyà yìí, àyà tó kàǹkà ni, àyà ńlá ni, àyà tí Ọlọ́run ọba fi tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ kẹ̀kẹ́ ọ̀rọ̀ lẹ̀ ni. Ẹ wá wo bó Ọlọ́run ọba ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nípa àyà yìí. Ọlọ́run ọba ní laysa al-birra an tuwallu wujuhakum qibala al-mashriqi wal-maghribi. Ẹ̀yin kan tẹ́ ẹ wá di irun mú, tẹ́ ẹ wá sọ pé gbà mo ti ń kírun, ẹ̀yà ẹni mi ò ṣe irun ni irun mi èyí fi ṣeré láíláí, mo ti ń kírun, ẹ̀yin wá sọ pé mi ò jẹ́ nǹkan kan láyé, ẹ̀yin mi mọ́ṣáláṣí ni, ẹ̀yin mi tí mo ń kírun gbogbo wa ni. Ọlọ́run ọba ní wá bí wá gbàlàyé ọ̀rọ̀ pé òun kírun nìkan ò tí ì sọ ọ́ dèèyàn rí. Ó wà mọ́ṣáláṣí gbogbo ìgbà, ìwọ ni tẹ̀síbá rẹ̀ ó fẹ́ gùn ó kò gbógun kò yín dé kinní náà, irun kan ò já aláìlẹ́ ní òun rẹ̀ gbogbo ìgbà ni. Àwọn ọba ni wàá gbàlàyé ọ̀rọ̀ ìdírun nìkan mú gbangbangba ni iṣẹ́ rẹ̀ ní àtakò àtakò símẹ̀ nínú tí ó ń sọ ní dẹni rẹ ní àtakò símẹ̀. Ǹjẹ́ gbọ́làyé wàsílà nìhún jẹ́ kí màá ń ṣe gáyà tí ó sọ fi sọ ní dẹni rẹ. Àlàyé tá a fẹ́ ṣe fún ọ nù. Nínú àwọn ohun tí ń sọ ní dẹni rẹ, nínú rẹ̀ nìhún ń bẹ, àmọ́ òun gangan kọ́ ni iṣẹ́ rẹ, wípé bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ iṣẹ́ rẹ pin sí. Òun lọ́wọ́ bá fi tún sọ fún ọnú àyà míì lọ́hùn. Inna salata tanha anil fahsha'i wal munkari.
Wàlá zikrullahi akbar wallahu ya'lamu ma tasna'un. Ìrun wàsílà ló jẹ́ tó fẹ́ fi sọ yín dẹni ire. Nínú tí òun ṣe ni wípé tani ha anil fàáṣà, yóò mú yín jìnnà sí ìwà àbàjẹ́, ìwàkíwà, ìwà ọ̀bàlẹ̀jẹ́, ìwà màdàrú, ìwà ìdàlúrú. Ìrun iṣẹ́ tí òun fẹ́ ṣe nu. Ǹjẹ́ ẹ wá gbọ́ o, laysa libirra, iṣẹ́ rẹ ni, àmọ́ kìí ṣòun nìkan níṣẹ́ rẹ, òun nìkan ò sì sọ yín dẹni rẹ. Àyà yìí ó wá sọ̀kalẹ̀ fún sábàbí kan, àmọ́ ẹ ti mọ kọ́yìndà wa nínú tẹ̀fsíìrì, al-ibratu bi umumi lafzi la bi khususi sábàbí. Bá a bá tẹ̀ mú sábàbí wá, àmọ́ ntáyà ń tọ́ka sí náà ní gbogbo ohun tó jẹ mọ́, kìí ṣe pé n tó torí rẹ̀ sọ̀kalẹ̀ nìkan. Àyà yìí ó sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí àwọn Yehudi, àwọn tá a fún tíra aṣáájú ànábì, tí wọ́n ń tira pa nípa pé ó ń dojúkọ Baitul Makidisi tẹ́lẹ̀, nísìn ó ti wá ń dojúkọ Kaaba. Àwa láyéláyé àní chẹ́ǹjì tiwa, ibi táwa ń dojúkọ náà là ń dojúkọ Baitul Makidisi wa náà tá a sì ń dojúkọ náà láàmú dojúkọ àdojúkọ nǹkan míì mà. Èyí òun náà ló sì jẹ́ ìjọsìn mọ́ à ń ṣe èyí òun ní gbogbo fàǹfà ní wà ń lọ lérí rẹ̀. Àdojúkọ Baitul Makidisi, àdojúkọ mọ́ṣíríkì, àdojúkọ ìhun ní ọ̀rọ̀ wà ń lọ lérí rẹ̀ ní wọ́n ń ṣe fàǹfà lérí rẹ̀ ní gbogbo ìgbà. Ọlọ́run bá ní áá ó tó kẹ́, èyí òun nìkan kọ́ mọ̀ níṣẹ́ rẹ̀ tó wá jẹ́ sí pé ẹ bá sọ lọ́sàn-án, sọ wá sọ lóru, èyí wọn láàmú wá gbé sọ gbogbo ìgbà. Ó tó kẹ́, ìdojúkọ Baitul Makidisi yìí ni ìyún nìkan kọ́ ni iṣẹ́ rẹ̀ lọ́dọ̀ àwọn Ọlọ́run. Iṣẹ́ rẹ̀ ní lóòótọ́, àmọ́ kì í ṣe ìyún nìkan. Ìyún nìkan ò sì sọ yín di ẹni ọlá ẹni yìí lọ́dọ̀ Ọlọ́run. Èyẹ lọ fáwọn ahlil kitab. Ó tún wá ń jẹ́ sábàbí fáwọn mùsùlùmí tó já sí wípé fàǹfà pé ẹ à ń dojú kọ Bẹ́tìlì Mákídísì tẹ́lẹ̀, àwa bẹ́lọ́hún bẹ́lọ́hún bẹ́lọ́hún, Ọlọ́run wá ní ó tó gẹ́, ẹ má dojú kọ Bẹ́tìlì Mákídísì mọ́, ẹ máa wá dojú kọ Kàábà wàyí. Tọ́ àti wá gba Kàábà, ó ti wá dibi tí à ń dojú kọ. Káwá sọ pé alhamdulilayi, ọmọ títà ẹ ìmọ̀ dojú kọ Kàábà náà ni, òun náà ní pàtàkì, òun náà ní kó ayé pé ìyẹn lẹ́wàá máa dún mímọ́ lẹ́mọ̀ wá ṣe fanfà lérí rẹ̀ ní gbogbo ìgbà. Ó dojúkọ gábàsì, kò dojúkọ gábàsì, kò dojúkọ áà. Ọlọ́run bá ní kìí ṣe pé ìhun nìkan ní iṣẹ́ rẹ̀ ń bẹ́nu iṣẹ́ rẹ̀, àmọ́ kìí ṣe òun nìkan. Ẹ wàá dọ́dọ̀ àwọn ẹlòmíì lásìkò tá à ń bẹ yìí, fanfà orí kíbílà mú, kò rí kíbílà mú, kó yẹ sọ́tún, yẹ sósì, yẹ sí báyìí, yẹ máa wá máa wá kíbílà ká àmọ́ aláwọn wá kíbílà, afẹ́ wá ojú kíbílà, exact ojú kíbílà. Àyè náà ti rí i. Ma bayna al-mashriqayn kíbílà, yàtọ̀ sí Kaaba tí ojú kíbílà ti clear sí wa, àfi Kaaba mọ́sálásí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó já sí wípé tàhádìdù kíbílà rẹ̀ bil wáhì ni, wáhì látọ̀dọ̀ Ọlọ́run ló fi déédéé àyè Kaaba sí mọ́sálásí ànábì fi hàn nábì. Àfi Baitul Maqdisi tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó kírun níbẹ̀ nínú Laylatul Isra, tó fi jẹ́ sí wípé Ọlọ́run ọba ó fíìsì ibi tí yóò ti máa wá dojú kọ síbi tí ó jẹ́ Kaaba fi hàn án, tí ibẹ̀ náà A mọ̀ pẹ̀lú wáyí yàtọ̀ sí mẹ́tẹ̀ẹ̀ta ni. Èyí wọn náà ló fi jẹ́ sí wípé mẹ́tẹ̀ẹ̀ta mọ́sálásí mẹ́tẹ̀ẹ̀ta ni mímà tushaddu ilayha rihal. Ibẹ̀ ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló gbà wá láyè wípé ká wọkọ̀, ká di ẹrù, ká lọ síbẹ̀ lọ kírun, lọ́la wípé láàdá tí ń bẹ fọ́kọ̀ọ̀kan wọn ó ju gbogbo èyí tó kù lọ. Nínú tó sì fi jù lọ náà ni wípé àyèbí tá a ti dojúkọ ní tá a fi dojú kọ́kọ́ Kàábà wá yìí ló fẹsẹ̀ rẹ̀ lélẹ̀ fún wa. Gbogbo ibi tó wá kù tá a ti ń dojúkọ fi kírun, ìgbìyànjú àwọn ọmọ ènìyàn ni. Lẹ́yìn ìgbìyànjú ní gbogbo ohun tó bá sì ti wá jẹ́ pé ìṣtìhádì ni, kátó lè wà ń bẹ̀, ìsọ́ba sì lè wà ń bẹ̀. Ìgbà tí Islam sì ti fún wa láyè wípé tí a bá ti rí pé fèsì ibi tó jẹ́ Kaaba ní ibi tó bá dojúkọ mbẹ́, wàhálà máa tó wá lu fàfàmà wàhálà máa kuntum fawallu wujuhakum shatra shatra, gàsì pé jíhà rẹ̀ ní. Lérí bẹ́ẹ̀, àwa ń tẹ̀ kọ̀kọ̀, à ń tẹ̀ kàn sí báyìí, à ń là ń wá exact yẹ tán. Tọ́lọ̀ ń bá fi ẹ fún ẹ rí, marhaba. Tí o bá sì fún ọ rí, o bá ti gbìyànjú lérí ibi tó jẹ́ jíhà àmà rẹ̀, máa lọ́n tiẹ̀. Àmọ́ ká wá jókòó kó wá jẹ́ fanfa yìí wọn láàmú wá fà káàkiri, láàmú wá ní kò níhun, ọba àwọn jẹ́ ọba pínpín wo, ó ṣe kinní kan, ó ṣe kinní kan, ẹni ní sì ti ń bẹ ní jíhà Kaaba. Wọ́n ti fi yé wa wípé ní sáìdì wa ń bi tá a wà yìí, Mashriq ní Kaaba wà sí wa, ó ti tó wa. Ó wà lọ ní òun lọ gbé bóun ni wọ́n ń pè é, bóun ni wọ́n ń pè tìyìn tá a fi mú direction. Ah, ọ wà ní ó mu kò mu, ó bá iye wọn yìí ń gbà mí, yóò mu kò sì ní mú gbà mí. Àwọn kìíní ẹgbẹ́ bàjẹ́. So tó bá ti wá rí báyìí, àfi ká ṣàkíyèsí. Ọlọ́run wa sọ fún wa wípé ìmọ̀ wa mú kíbúlà, ìmọ̀ wa mú, ìmọ̀ wa sọ wípé àwa la wà lójú kíní, àwa la sí lójú àà, èyí ò ní ká kọ́ ní iṣẹ́ rẹ̀ o, iṣẹ́ rẹ̀ ò sì pín síbẹ̀. Ǹjẹ́ a máa tẹ̀síwájú ní abala kejì, kí Ọlọ́run ọba kó fún wa ní àgbọ́yé Ìsìlámù wa, kọ́lọ́run kó sì ṣe àgbọ́yé tírà Ọlọ́run ọba kó ṣe nírọ̀rùn fún ẹnì kọ̀ọ̀kan wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, salatu wa salam ala rasulillah. A máa tẹ̀síwájú nínú tafsiri wa lónìí, tafsiri al-Qur'ani tí a mú wá fún yín. Àyà tí a sì ń mẹ́nubà òun náà ni àyà 187 nínú Surat al-Baqara, 177, 177, mi ò sábà sábà yìí. Allah bá sọ fún wa wípé laysa al-birra an tuwallu wujuhakum qibala al-mashriqi wal-maghrib. Oore ò mọ̀ pín síbi wípé kẹ́yìn kan kẹ́lẹ́ ń dojúkọ ibùwọ̀ oòrùn, kẹ́yìn kan kẹ́lẹ́ ń dojúkọ ibùyọ oòrùn. Méjèèjì náà ló sì lọ fún àwọn mùsùlùmí. Àwọn tá à ń bẹ ní magribi ìsìlámì, ní magribi ní ibùwọ̀ oòrùn sí Maka, àwọn ń dojúkọ mọ́ṣíríkì. Àwọn tí ń bẹ ní ibùyọ oòrùn sí Maka, àwọn ń dojúkọ magribi. Kọ́dà àwọn ẹlòmíì tún tẹ̀ lókè tí wọ́n ń dojúkọ Kaaba níbi tó wà. Kọ́dà àwọn ẹlòmíì náà ṣàmọ́lù ni ó wà sí wọn. Tọ́ Ọlọ́run ọba ó wá lo mọ́ṣíríkì àti mọ́gíríbì lọ́lá wípé èyí tó pọ̀ jù nu.
Ìlàgìlàbíyà ni. O gbọ́dọ̀ wá mú lérí wípé ó sọ mọ́ṣíríkì, ó sọ mọ́gíríbì. Àwọn kan ń bẹ jẹ́ pé jànúbù wọn ni kàábà wà, àwọn kan sì ń bẹ jẹ́ pé sàmọ́lì wọn ni kàábà wà. Kò sọ̀rọ̀ nípa àwọn yìí. Àwa mọ̀ sọ fún ọ wípé Quran àmọ́ lo janibu tẹ̀lébà, èyí tí ó gbajúmọ̀ jù, èyí tó pọ̀ jù, òun ni Quran faramọ́, ló fi jẹ́ pé èyí ń lólò. Ǹjẹ́ ẹ̀yin tẹ́ ń dojú kọ mọ́ṣíríkì, tẹ́ ń dojú kọ kàábà, lọ́la pé ń bẹ mọ́ṣíríkì sí yín, àbí ẹ̀yin tẹ́ ń dojú kọ kàábà, lọ́la pé ń bẹ sí ní mọ́gíríbì yín, àbí ibikíbi yóò wù yín kẹ́ ẹ máa bẹ, tẹ́ wá jẹ́ sí pé kàábà náà lẹ́ ń dojú kọ. Nínú iṣẹ́ rẹ ní àtakò, àmọ́ kì í ṣòun nìkan ní iṣẹ́ rẹ, àwọn iṣẹ́ rẹ mi ń bẹ tó jù ú lọ. Irú rẹ̀ ní hadisi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa wípé laysa shadidu bis-sar'a, laysa shadidu bis-sar'a. Kìí mà ṣe pé ẹni tí ń lu tí ìjà bá délẹ̀ tí ń la gbogbo èèyàn mọ́lẹ̀, èyí ò nìkan kọ́ là ń pè lágbára. Agbára ní lóòótọ́, àmọ́ èyí ò nìkan kọ́ ní jágbára. Irú hadisi bẹ́ẹ̀ òun náà ní àyà yìí ni pé Ọlọ́run sọ fún wa wípé nínú iṣẹ́ rẹ̀ ní ń bẹ, àmọ́ òun nìkan kọ́ ní iṣẹ́ rẹ̀ ló fi wá já sí wípé ó lo wàlákínà. Ǹjẹ́ o ń tá a tún á mọ̀ níṣẹ́ rí pàtàkì lẹ́yìn èyí tá a kà yìí, kò gbọ́ dáadáa. Iná ló fi já sí pé ńgbà táwọn ẹbí lo hadisi laysa shadidu bisur'ati, ó ní innama, ó lo adatul qasr láti fi sọ wípé kamal ìnágbára tó péye ń já sí wípé ìṣe dáadáa tó péye tí ìjẹ́ni ire yín ó fi péye. Bẹ́ẹ̀ bá kírun, ẹ fi yí kún, èyí ni ó mú kamalul birri wá fún yín. Bẹ́ẹ̀ bá fi ìyẹn tá a fẹ́ kà yìí fi kún, bírù yín yóò mọ̀ nígbà o, ẹ̀san tẹ́rì náà kò ní péye o. Ǹjẹ́ Ọlọ́run bá fi ń kẹ́rin kà fún wa ní ìlú fi ní walakinnal birra man amana billahi wal yawmil akhir. Kìí ṣe pé walakinnal birri ní ń sọ pé ìkírun ni èé ṣe oore o, àmọ́ èyí tó fi ń pé jù lóore òun ni ní èyí tó fi ń pé kamáàlì ló fẹ́ fún wa níbi nísìn, èyí tó fi ń pé jù lóore, èyí tó fi ń kún rẹ́gí lọ́dọ̀ Ọlọ́run Ọba lóore, èyí tẹ́ fi wá jẹ́ múmìnì sàn tí ò ní jẹ́ àbọ̀ múmìnì, òun lèyí tá a fẹ́ máa kà fún yín. Ọlọ́run Ọba ní walakinnal birra, ó wá ní man ismu al-mawsul, ism al-mawsul. A sì mọ̀ wípé bírù máa ná ni a wà lọ ismu al-mawsul fún máànà ni, ń já sí wípé àlìbírù tọ́lọ́wọ́ bá fẹ́ lò ń bì walakinna dhalibirri, àwọn ẹni rẹ̀ sahibul birri, bó sì wọ́ ọ́nà sọ wípé walakinna al-bar, kó jẹ́ pé ismul fa'ili ló fi lò nílò ní ismul ishara, lò nílò ní sahib, ò nílò ní sahib. Walakinna dhal birri awwal walakinna al-bar walakinna sahib al-birri, ẹni tá a mọ̀ ní ẹni rere, nítorí wípé oore ò lè dá dúró, ara ẹnìkan lóore ó ti yọ. Ìdí nù tó fi jẹ́ sí wípé tẹ́ ẹ bá fẹ́ mọ oore, ẹ wò ó lára àwọn ẹni tí ń ṣe é. Òun lọ́wọ́ wá fẹ́ wí fún yín. Ǹjẹ́ oore tá ń kà yìí tá a fẹ́ kà fún yín o, ẹ máa wo bí ó ṣe máa wáyé látara àwọn ẹni tá a fún. Náà lọ́wọ́ bá fi ń sọ wípé walakinnal birra man amana billahi, ẹni tó nígbàgbọ́ òdodo sí Ọlọ́run. Ìnígbàgbọ́ òdodo sọ́lọ́run ọ̀rọ̀ rẹpẹtẹ ni.
Ìmọ̀ rẹpẹtẹ ni, àlàyé tó kún rẹ́gí ni. Àkọ́kọ́, ó ní ìgbàgbọ́ òdodo sọlọ́run nínú olùhíyà rẹ̀. Àkọ́kọ́ náà ń tẹ̀ ní rùbùbíyà rẹ̀, náà ní ìjọ́lọ́wọ́n ọba rẹ̀. Kí ni fi ń jẹ́ Ọlọ́run? Náà ni wípé ó ṣẹ̀dá ayé, ó ṣẹ̀dá wọn tí ń bẹ láyé, ó ṣẹ̀dá sánmọ̀, ó ṣẹ̀dá alẹ̀, ó ṣẹ̀dá òkè, ó ń rọ̀jò, ó ń ṣègbà, ó ń gbogbo nǹkan tí ń lọ láyé, òun ló ṣe. Wala in sa'altahum man khalaqa as-samawati wal arda la yaqulunna Allah. Tẹ́ ẹ bá bi wọ́n léèrè wípé ta ń dá sánmọ̀, ta ń dálẹ̀, ta ń rọ̀jò, ta ń ṣe yìí, ta ń ṣe tọ̀hún, wọ́n sọ fún ẹ pé Ọlọ́run ọba ni. Òun là ń pè ní rububiyya, ìgbà Ọlọ́run ọba lọ́ba tó ń ṣe gbogbo nǹkan. Ó gbọ́dọ̀ gbọ́ Ọlọ́run ọba gbọ́ bẹ́ẹ̀. O sì gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo sọ́lọ́run ọba lérí olùhíyà rẹ̀. Òun ni wípé òun nìkan lọ́ba tá ń sìn, tọba tí sísìn tọ́ sí, tó o sì wá ń sìn, o gbà bẹ́ẹ̀, o sì ń ṣe bẹ́ẹ̀. O sì wá nígbàgbọ́ òdodo sí gbogbo ohun tí ń jó kọ fọ́lọ́hun. Walillahi al-asmaul husna fad'uhu biha. Innal ladhina yulhiduna fi asma'ihi sayadkhuluna jahannama dakhirin. Gbogbo ohun tọ́lọ́wọ́n bá sọ lórúkọ tó, gbogbo orúkọ tọ́lọ́wọ́n bá fi sọ ara rẹ̀, láwọn orúkọ tó dáa jù, láwọn ìròyìn tó dáa jù, wọ́n á gbọ́ Ọlọ́wọ́n ọba gbọ́ bẹ́ẹ̀ lérí ẹ̀. Wọ́n bá dá ọkọ̀ Ọlọ́wọ́n ọba kan, ó gbà á pé bẹ́ẹ̀ lọ́wọ́n ọba rí. Wọ́n bá wá ròyìn Ọlọ́wọ́n ọba kan níròyìn yòówù yóò jẹ́ ló níròyìn tó fẹsẹ̀ rinlẹ̀ nínú Al-Qur'ani, tó sì fẹsẹ̀ rinlẹ̀ nínú hadisi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun gba gbogbo rẹ̀ gbọ́, gbogbo rẹ̀ gbọ́ bẹ́ẹ̀. Ó wá sínú àwọn ẹni tí ń tú orúkọ Ọlọ́run ọba bó ṣe wù ú, tó wá ń dẹ̀ lákàyè rẹ̀ sínú ìròyìn tó lọ́wọ́ bá ròyìn ara rẹ̀. Nígbà tó lọ́wọ́ bá ní òun máa ń sọ̀kalẹ̀ láti sánmà wá sí sánmà àkọ́kọ́, òun máa wá bí ara rẹ̀ pé bóun ní ṣe ń sọ Ọlọ́run, bóun ní ṣe ń sọ Ọlọ́run ọba lóun sọ ń sọ bó ti ṣe tó, bó ti ṣe mọ̀, bó ti ṣe lè ṣe. Tiẹ̀ ni wípé onígbàgbọ́ sí sísọ Ọlọ́run ó bù ṣe. Kò máa wá wá láyé wípé philosophy mi, mo mọ falisafa, mo mọ philosophy dáadáa, mo sì mọ kíní dáadáa, làákàyè ń bẹ fún mi. Àwọn ìta ń pè ní Faransé ní pé dogme nu, bó ṣe wá là ń gbà. Màríhù kà máa jà páàsì rẹ̀ bó ṣe wá. Làákàyè kan kó mọ̀ gbé ọ débẹ̀, ìmọ̀ kan kó mọ̀ gbé ọ lọ bẹ̀, gbùngbùngbùn kan kó mọ̀ gùn ọ débẹ̀. Gbogbo ròyìn tó lọ́wọ́ bá ti ròyìn rẹ̀, sì bá bẹ́ẹ̀, sì dúró lérí ẹ̀ bẹ́ẹ̀, sì wí bẹ́ẹ̀ bọ́lá òun ṣe wí. Apá kan nínú ìmẹ̀sìn ni, a sì gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀, a sì gbọ́dọ̀ tẹríbọ̀ bẹ́ẹ̀, a sì gbọ́dọ̀ mọ̀ wá wà kú wa kan lọ bẹ́ẹ̀. Tó o bá fẹ́ sórí ibú, tó o bá sì fẹ́ pàdánù ìmánì rẹ, kó pàdánù ẹ̀sìn rẹ, kó ṣe gbogbo iṣẹ́ yòókù, kó wá pàdánù rẹ. Òun ló fi jẹ́ sí pé àkídà ló máa ń le jù nínú ìmọ̀. Òun ló le jù. Òun ló sì sọ ní di kèfèrí, ó yá jù. Òun la sì ń gbọ́dọ̀ gbìn sáwọn ọmọ wa lẹ́mìí, ká jẹ́ kó ní agbára kẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ gbẹ́ngbẹ́ng. Torí pé tá a bá fail níbi ọ̀rọ̀ àkídà nínú ìṣẹ̀mí àwọn ọmọ wa, a fail ní gbogbo ilé ayé wa ni. Àwọn ọmọ wa ṣìnà nu, àwọn ti sáré èèyàn. Ẹ má gbọmọ kan láyè kó sọ tí ò dá sára Ọlọ́run. Ẹ má gbọmọ kan láyè kó sọ tí ò sí sára Ọlọ́run. Gbogbo tá a bá ti sọ wípé Ọlọ́run ọba rèé bó ṣe rí rèé, ká dúró lérí ẹ̀ bẹ́ẹ̀, àkọ́kọ́ nù. Tá a bá sì ti wá ṣèyí hun, tá a nígbàgbọ́ òdodo sọ́lọ́hun, bọ́lọ́hun ọba ti ṣe wí, bó ti ṣe lóhun wà, bó ti ṣe lóhun tó, adẹni àpọ́nlé, adẹni gíga, adọlọ́lá lórí gbogbo àwọn ẹ̀dá pátápátá.
Nítorí wípé ìgbà fọ́lọ́wọ́n ọba yìí, òun ló mọ́ lọ́wọ́n ọba kàrámà àwọn ọmọ ẹ̀dá Ádámà. Walaqad karramna bani Ádámà wa hamalnahum fil barri wal bahri wa razaqnahum minat tayyibati wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila. Ìjọ ọba ti lè ṣèyí ló dẹni àpọ́nlé lọ́dọ̀ Ọlọ́run, ló yàtọ̀ sẹ́ranko. Nítorí pé tó o bá ti gbà fọ́lọ́run, o ti wọnú àwọn tọ́lọ́wọ́n bá sọ wípé walaqad zara'na li jahannama kathiran minal jinni wal insi lahum qulubun la ya'qiluna biha wa lahum adhanun la yasma'una biha wa lahum a'yunun la yubsiruna biha ulaika kal an'ami bal hum adallu sabila. Ọlọ́wọ́n bá ní walaqad zara'na li jahannama, àmọ̀ ti dá fún àlìjánà, àmọ̀ ti dá ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àlìjẹ̀nú, àmọ̀ ti dá wọn fún náà tó pọ̀ mọ́ náà láti dá wọn láti gbà àti ṣẹ̀dá wọn náà la pé kínní lahum qulubun la ya'qiluna biha, afọ̀nlá kẹ́yì wọ́n yìí fi ronú. Wa lahum adhanun la yasma'una biha, afún wọn létí wọ́n yìí fi gbọ́n tó dáa. Wa lahum a'yunun la yubsiruna biha, afún wọn lójú wọ́n rí àmọ́ wọn fi rí nǹkan rè. Ulaika kal an'am, àwọn wọn ni wọ́n ń bẹ láyé àmọ́ ẹranko ni wọ́n, àwọn àtẹranko wọn yàtọ̀. Ń já sí wípé ohun tó fìdẹni àpọ́nlé, tó fìdẹni iyì, tó fìdẹni ọlá lọ́dọ̀ Ọlọ́run náà ni kò gbà fọlọ́wọ́n ọba, kò gbà fọlọ́wọ́n ọba bálọ́wọ́n ọba ti ṣe wí bó ṣe pé rẹ̀, kó wá respect gbogbo ohun tó jẹ mọ́ Ọlọ́run, kó o má jà látakò lérí nǹkan tó bá jẹ́ pé tọ́lọ́wọ́n ọba ni. Ǹjẹ́ ìròyìn àkọ́kọ́ àkọ́kọ́ fún gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ ní ire láyé nù, tó bá fèlè ńbẹ̀ yóò fèlè lẹ́nu gbogbo ìtókù. N tí ń sọ ní dẹni ire kejì nínú nǹkan 14 tí Ọlọ́run bá kà fún wa nínú àyà yìí. Nǹkan 14, máa tẹ̀lé mi ká lọ, máa kà lẹ́yìn mi. Èyí tó kọ́kọ́ kà fún wa ní n tó jẹ mọ́ àkídà, ìgbàfọ́lọ̀ márùn-ún ni. Márùn-ún òun lákọ̀ọ́kà. A sì mọ̀ wípé mẹ́fà náà ni àrkánù àkídà. Lọ́la wípé àyà yóò sọ̀rọ̀ bá kò sọ̀rọ̀ kan kádàrá, ó fi sẹ́ẹ̀dì kádàrá nílẹ̀ nínú àyà yìí, ó wá kà àwọn ìtókù. Ẹ̀kejì, lẹ́yìn ìgbà ó bá gbà fọlọ́wọ́n bá bẹ́ẹ̀ bá ṣe wí, wal yawmil akhir, ó wá nígbàgbọ́ òdodo sí ọjọ́ àjíǹde, ọjọ́ gbẹ̀yìn, ọjọ́ kẹyìn. Nípa ọjọ́ kẹyìn, gbogbo ń tẹ́ Kùránì sọ nípa rẹ̀, ó gbọ́dọ̀ gbàgbọ́, ó gbọ́dọ̀ látakò lérí ọ̀kan, gbọ́dọ̀ ṣe èméjì sí kan. Gbogbo ń tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kà fún wa nípa ọjọ́ àjíǹde, nípa tí ó ṣẹlẹ̀ kọjọ́ náà tó dé, nípa tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ ọjọ́ náà, nípa tí ó tún máa wá ṣẹlẹ̀ ní lẹ́yìn ìgbà náà, ní gbogbo ohun tó jẹ mọ́ al-yawmul akhir, ó gbọ́dọ̀ gbàgbọ́. Àmàràtù ṣùgbọ́n àpẹẹrẹ pẹ́ẹ́lí kìyàmà yóò ṣẹlẹ̀ láwọn àpẹẹrẹ kéékèèké, òun láti gbàgbọ́. Láwọn àpẹẹrẹ ńláńlá, òun láti gbàgbọ́. Àwọn ìṣẹ̀lẹ̀ tí ó wà ṣẹlẹ̀, òun láti gbàgbọ́ ní fínífíní. Gbogbo ohun tó Ànábì wa kà, alhaudu ó gbọ́dọ̀ gbà, alimizanu ó gbọ́dọ̀ gbà, asiratu gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo sí wọn, afárá asirati gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo sí, alijanna gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo sí, náà gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo sí. Gbogbo ohun tí ó wà ṣẹlẹ̀ lọ́jọ́ àjíǹde léríṣiríṣi tí Ànábì kà, ó gbọ́dọ̀ gbọ́n tí sì kàn bẹ́ẹ̀. Ọmọ ìyá mi, àbó gbàlàyé ọ̀rọ̀ tó o bá ti wá ṣẹlẹ̀ wípé o nígbàgbọ́ òdodo sọ́jọ́ àjíǹde, aláti ráǹfààní ìnígbàgbọ́ òdodo ni kò jẹyọ lára ẹ̀, yóò sì jẹyọ lójú ẹsẹ̀. Àìjẹyọ lójú ẹsẹ̀ yẹn sí pé ìmánì rẹ̀ ò fẹsẹ̀ rinlẹ̀. Kí ni ìjẹyọ rẹ̀? Òun ni wípé kárí ẹlẹ́ni tí ń jìnnà síwà bàjẹ́, ẹni tí ń súré lọ sídìí iṣẹ́ rẹ̀, ẹni tí ń súré àti gbẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba lọ́jọ́ ọjọ́ náà. Òun ni túmọ̀ pé onígbàgbọ́ òdodo sí. Àyè nígbàgbọ́ òdodo sí, ká máa wá lọ ṣe ìwà bàjẹ́, ká máa wá lọ hùwà ìwàkúwà, ká máa gbogbo ìgbà tó bá ti ń hùwà tẹ̀m̀bẹ̀lẹ̀kú, tó ń hùwà màdàrú, tó ń gba àwọn ẹ̀ṣẹ̀ láéláé, òun sọ pé òun nígbàgbọ́ òdodo sọ́jọ́ náà nù. Ìnígbàgbọ́ òdodo sọ́jọ́ náà ni ó gbọ́dọ̀ mú ẹdẹ ní ire, Gbọ́dọ̀ mú ẹdẹni tí ó hùwà rí, gbọ́dọ̀ mú ẹni dédé dọmọlúàbí èèyàn, gbọ́dọ̀ mú ẹdun onítìjú láwùjọ. Ìmánu kejì, wal malaikati, aláti nígbàgbọ́ òdodo sí àwọn màláíkà. Àwọn màláíkà tí Al-Qur'ani kà àtàwọn màláíkà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kà fún wa. Aláti gbà wọ́n gẹ́gẹ́ bí pé kí ni, gẹ́gẹ́ bí pé ẹ̀dá kan làwọn náà tí Ọlọ́run bá dá, tọ́lọ́run bá gbà wá láyè láti rí wọn. Àwọn sì ré, àwọn náà ni òjíṣẹ́ tí Ọlọ́run bá ń lò fífi tí fi ń fi iṣẹ́ ránṣẹ́ sí gbogbo àwọn òjíṣẹ́ tí Ọlọ́run bá fi ránṣẹ́. Àwọn náà sì làwọn ẹ̀dá tí Ọlọ́run bá dá tó fi gàjí àwọn ènìyàn sí nílé ayé. Lahum mu'aqibatun min bayni yadayhi wa min khalfihi yahfazunahu min amrillah. Àwọn ni wọ́n ń ṣọ́ wa lápá, ni wọ́n ń ṣọ́ wa lẹ́sẹ̀, ni wọ́n ń ṣọ́ wa lójú, ni wọ́n jẹ́ kí nǹkan kí nǹkan wò wá lójú, kí nǹkan kí nǹkan wò wá létí, kí nǹkan kí nǹkan ó kọlù wá. Yahfazunahum min amrillah, wọ́n ń ṣọ́ wa níbi pé kí kọ́ta kan kó mọ́ kọlù wá. Àwọn náà sì ní kí ni? Kiraman katibin ya'lamuna ma taf'alun. Àwọn ni wọ́n ń kọ́ iṣẹ́, gbogbo iṣẹ́ tí kó wa wá ń ṣe. Thumma inna alayhim la hafidhin kiraman katibin ya'lamuna ma taf'alun. Ọlọ́run kọ́kọ́ pè wọ́n ní hafizina. Wọ́n ń ṣọ́ gbogbo ohun tá à ń ṣe, wọ́n sì ń ṣọ́ àwa náà níbi pé kí láburú mọ́ kàn wá. Àwọn màláíkà yìí, gbogbo wọn bọ́lọ́hun ṣe kà wọ́n. Uli ajnihatin, aláti gbàgbọ́ bẹ́ẹ̀ bọ́lọ́hun ṣe kà á náà Al-Qur'ani wípé uli ajnihatin, àwọn ẹ̀dá kan ni wọ́n tí wọ́n ní ìyẹ́ mẹ́fínà, àwọn tó ní méjì ń bẹ nu wọn, wa thulatha, àwọn tó ní mẹ́ta ń bẹ nu wọn, wa ruba', àwọn tó ní mẹ́rin ń bẹ nu wọn. Yazidu fil khalqi ma yasha. Ọlọ́run bá mọ̀ ṣàlékún fáwọn kankan, ń ṣàlékún lára àwọn ẹ̀dá rẹ̀ bó ti ṣe rí títí ó fi wá di wípé ànábì wa sọ fún yín pé Màláíkà Jibril lahu sittumi'ati janah, 600 yìí, 600 ìyẹ́, 600 ìyẹ́ náà ni ànábì náà ni Màláíkà Jibril ní. Àwọn màláíkà yìí la yakulun wala yashrabun, oúnjẹ ò sínú àwọn, ò nídìí oúnjẹ tiwọn, nítorí pé ìṣẹ̀dá àwọn ò nídìí oúnjẹ. Gbogbo ẹni bá sì ti jẹun yóò gbọ̀nsẹ̀, yóò mọ ìdọ̀tí, yóò mọ ìdọ̀tí jáde. Àwọn ẹ̀dá kan tó sì mọ́ tó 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 ní wọ́n, ìdọ̀tí ò gbọdọ̀ jáde kó lára wọn tí wọ́n mọ̀ wá fọ̀ yìí ò dànù. Ǹjẹ́ àwọn màláíkà yìí, gẹ́gẹ́ bá a ṣe wí, la ya'suna Allaha ma amarahum, wọ́n yìí gbẹ̀tí sí gbogbo tó bá ti jáṣẹ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àṣẹ tí Ọlọ́run bá ti pa wọ́n, wọ́n yìí mọ̀ ìgbẹ́tì láyéláyé. Ọlọ́run bá ti ní báyìí wọ́n ń ṣe, báyìí wọ́n ń ṣe, báyìí wọ́n ń ṣe. Wa yaf'aluna ma yu'marun. Ọlọ́run tó kàn ẹni tí ò bá ṣe, tí kì í bá gbọ́n tí sì ń tá a ṣe tá a pa láṣẹ, kí ni yóò máa ṣe? Yaf'aluna ma yu'marun. Ẹni tá a bá ní ó ṣe ni ó máa ṣe. Ìzà tàkìdù lélẹ́yìí tún jẹ́ fún tàkọ́kọ́. Àmọ́ la wí pé hábàrí làwọn méjèèjì la fi fún ní átífù láàrin méjèèjì. Ǹjẹ́ àwọn màláíkà yìí, àwọn tí Ọlọ́run bá dárúkọ wọn fún wa nínú Kùránì, a gbọ́dọ̀ gbà wọn, a gbọ́dọ̀ gbà pé wọ́n ń bẹ. Ọlọ́run bá fi dárúkọ wọn fún wa. Jibrilu, Ọlọ́run dárúkọ wọn fún wa. Mikailu, Ọlọ́run dárúkọ rẹ̀ fún wa. Máàlíkù, Ọlọ́run dárúkọ rẹ̀ fún wa. Ráàdù, Ọlọ́run dárúkọ wọn fún wa. Múnkàrù, Ọlọ́run kọ́ ló sọ múnkà fún wa, Ànábì ló sọ múnkà fún wa nínú hadisi, a sì gbọ́dọ̀ gbà wọn náà gbọ́ bẹ́ẹ̀. Rakibu àtìdù, múnkàrù àti nàkírì, gbogbo ṣe wà nínú hadisi. Tọ́ àwọn yòókù, malakul mọ́tì, Ọlọ́wọ́ bọ́ Ìsìràfílù wọ́n ṣe wà nínú hadisi. Malakul mọ́tì, Ọlọ́wọ́ bọ́ dárúkọ rẹ̀ fún wa, hadisi ò sì dárúkọ rẹ̀ fún wa, tá a wá ń pè ní Àzàráyílù. Tọ́ ibi ẹ ti rí èyí o, torí pé orúkọ ni ò wá nínú àdísì, kò sì wá nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi, kò wá nínú Kùránì, kò sì wá nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ọmọ Ísírẹ́lì ni wọ́n mú wá nínú ọ̀rọ̀ tiwọn, kò sì wá yẹ ká bá wọn lò ó, nítorí pé ẹ̀rí ò sí lérí rẹ̀, nítorí tó jẹ mọ́ bẹ̀ wá yìí ni ń gbé wá fún wa. Nígbà tí wà yìí ò sì ti mú wá, Ká ṣọ́ra fún. Ẹ̀ rántí jọ́ tẹ́ pàdé malakul mọ́tò tẹ́ bá ń pè ní àsàrájú àbí lè pé bólẹ̀ tí gbórúkọ ni o, ẹ ṣọ́ra. Ǹjẹ́ àwọn màláíkà yìí aláti gbà wọ́n gbọ́ wípé aláṣìgbà gbọ́ wípé wọ́n ń bẹ, wọ́n sì ń jíṣẹ́ tí Ọlọ́run bá rán wọn, wọ́n sì pọ̀, wọ́n pọ̀ tìyàntìyàn gẹ́gẹ́ bí ànábì ṣe wí, atọ́tí sàmà wọ́n kú kọ́lá ha àtà ètò. Ànábì ní sàmà máa ń gbìn gẹ́gẹ́ bí ẹrù tẹ́ bá gbẹ́rù sẹ́rí sí ràkúnmí, ẹ mọ̀ wá gbọ́ tẹ́rù ó máa ṣe chìn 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 lọ́la wípé ẹrù ni ti tẹ̀, ó ti tẹ̀, ó ti tẹ̀, ó ti kún bámbám. Ànábì ní atọ́tí sàmà wa huqqa laha an ta'id. Àyè máa ti rí tí sàmà ò ní máa gbìn, kó máa gbìn chìn, kó máa gbìn chìn. Ma min mawdi'in qadamin illa wa fihi malakun raki'un aw sajid. Àyè bí ẹ lè gbẹ́sẹ̀ sí kan kò sí ní sámà tí ẹ pé ẹ ní bá màlẹ́kà mẹ́ tí inú pé kó máa bẹ́ ń dúró àbí kó máa bẹ́ ń rùkú àbí kó máa bẹ́ ní sujud. Mélòó ló kà wọ́n gbà náà? Tiẹ̀tiẹ̀ ni. Lójoojúmọ́ sì ní 70,000 ni wọ́n wọ Baitul Ma'mur tí wọ́n lọ ṣe ìbádà mẹ́. Gbogbo ètò wá sì ti wọbẹ̀ lójú kan lójúmọ́ kan kò wọbẹ̀ mọ́ tí àlùkìyámà ń fìdí. 70,000 sọ́ndìmẹ̀ lójoojúmọ́. Ah, wà wọ́n láti gbà tọ́lọ́run ti dáyé dìsín tí dandan tí àlùkìyámà ń fìdí, bóun náà màlàíkà ṣe pọ̀ tó. Ǹjẹ́ a gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo sí gbogbo ń ta kàkálẹ̀ yìí lọ́la wípé nítorí dájú nù Kùránì ni ló sì dájú nù hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni ìmánì wa gbọ́dọ̀ dúró lérí ẹ̀ bẹ́ẹ̀ ló gidi, ìmánì lérí ẹ̀ tá a gbọ́dọ̀ ṣe méjì sí kankan bẹ́ẹ̀. Tó wá ṣe méjì sí bíntín kan bẹ́ẹ̀ tọ́ òṣè ni èrè mánu èrè rẹ̀ òkun lẹ̀ mọ́ni o, òkun rẹ̀ gí mọ́ o. Wal kitab, a sì gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo sí tírà Ọlọ́run. Bó wù ọ́ kó o mú tírà yìí gẹ́gẹ́ bó ṣe wá ní mufradu yìí, kó o ní Al-Qur'an lọ́wọ́ bá fẹ́ lò mẹ́, ó bá mú lọ́lá wípé musaddiqan lima bayna yadayhi mina tawrati musaddiqan lima bayna yadayhi minal kutub, gbogbo tí àtọ́ ti ṣáájú Alukurani, Alukurani náà ló kọ̀nfàmù ẹ̀ fún wa. Látara Alukurani láti mọ̀. Bó bá gba Alukurani gbọ́, ó gba gbogbo tí àtọ́ ṣáájú gbọ́ láì dákan sí. Bó bá sì wá wù ọ́ kó o sọ wípé alifu alamu tí ń bẹ ń bẹ lí istighraqul jinsi ni, ó lo alkitab ló fi sọ, ó fi lo pé istighraqul jins láti lè fi kó gbogbo tá a mọ̀ ní tíra tó ṣáájú. O gbọ́dọ̀ ní gbàgbọ́ òdodo sí gbogbo tíra pátápátá. Ló fi jẹ́ pé inú hadisi Jibril tí Jibril fi bi Ànábì léèrè nípa imani, akhbirni mal iman, qala tu'minu billahi wa malaikatihi wa kutubihi, gbogbo àwọn tíra Ọlọ́run. Ó sì wá ń sọ wípé wal kitab lérí wípé istighraq jins, gbogbo tíra pátápátá ló kójọ sára mufrad tó mú wá ní. A gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo sí gbogbo wọn tíra ni. Sufi Ibrahim, àwọn tá a gbó kọ wọn àtàwọn tíra tá a gbó kọ wọn tá a mọ̀ wọn, a gbọ́dọ̀ gbà pé Ọlọ́run bá fi ránṣẹ́, ó fi ránṣẹ́ sáwọn òjíṣẹ́ rẹ̀, àwọn òjíṣẹ́ ní sì jíṣẹ́ ni, wọ́n sì kà bó ti ṣe yẹ. Gbogbo wọn tíra a gbọ́dọ̀ gbàgbọ́ pátápátá. A sì gbọ́dọ̀ gbà pé Alukur'an òun ló lóyún gbogbo tíra náà pátápátá. Níta bá ti rí inú Alukur'an ó ti tó. Àyè máa rí nǹkan nu Kur'an ká túmọ̀ lọ́wọ́ lọ́wọ́ ká túmọ̀ náà lọ́wọ́ nu Báíbù àràrà o. Tó o bá rí nǹkan nu Báíbù wá wá nu Kur'an ni. Muhaiminan alayhi, òun náà la ní kó borí gbogbo tíra tó ti ṣáájú ẹ̀ pátápátá. Wan nabiyyi, a sì gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo sí nàbí yìí ní gbogbo àwọn ànábì pátápátá. Ọlọ́run bá lo jámù ní. Nabiyyina ma'a kathratihim wa 'idhamatihim wa 'azamatihim, bí wọ́n ṣe tó àti bí wọ́n ti ṣe pọ̀ tó, a gbọ́dọ̀ gba gbogbo wọn gbọ́ pátápátá. La nufarriqu bayna ahadin min rusuli, a gbọ́dọ̀ ṣe lẹ́yàmẹ̀yà kan láàrin kan nínú gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run bá tí Ọlọ́run bá fi ránṣẹ́. Gbogbo wọn lápapọ̀, a gbọ́dọ̀ gbà wọ́n gbọ́. Ó bẹ̀rẹ̀ láti rí ànábì wa Adam aleyhi salam.
Títí fi wá kan akẹ́yìndégbẹ̀gbọ́n gbogbo àwọn ànábì Ọlọ́run, akẹ́yìndégbẹ̀gbọ́n gbogbo àwọn òjíṣẹ́ náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Aláti nígbàgbọ́ òdodo sí ànábì, a sì gbàgbọ́dọ̀ gbà wípé gbogbo àwọn òjíṣẹ́ yìí ni wọ́n jíṣẹ́ bọ́lá wọn bá ṣe jẹ́ rán wọn, wọ́n jẹ fínífíní, wọn fìkan fi ráàrin nínú iṣẹ́ wọn tí wọ́n jẹ́. A sì gbọ́dọ̀ wá gba Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gbàgbọ́, gbọ́dọ̀ gbàgbọ́ nígbàgbọ́ tó yàtọ̀ lérí wípé gbogbo ohun tó bá wá sọ fún wa ní ọ̀rọ̀ látọ̀dọ̀ Ọlọ́run, aláti gbàgbọ́, a sì gbọ́dọ̀ mú lò, a sì gbọ́dọ̀ tẹ̀lé, a sì gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí bá a sì gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí gbogbo àwọn ànábì náà tí wọ́n ti ṣáájú. A nífẹ̀ẹ́ sí wọn, a sì nífẹ̀ẹ́ sí Ànábì wa Muhammad. A wà nífẹ̀ẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ju ìfẹ́ tá a ní síyàwó wa lọ, sọ́mọ wa lọ, sówó wa lọ, sílé ayé wa lọ, sí gbogbo sóbí wa lọ, sí gbogbo nǹkan tá a nífẹ̀ẹ́ sí. Ìfẹ́ ànábì òun ló ń láti wà lókè. Ìfẹ́ ànábì ló ti láti ṣáájú gbogbo nǹkan. Ẹ jẹ́ kí gbogbo wa kájọ máa pariwo ìfẹ́ ànábì, ká sì máa nífẹ̀ẹ́ sí i ní gbogbo gbà, lọ́sàn-án, lóru, ká máa ṣe rántí rẹ̀, ká máa ṣàṣàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ kájọ ṣàṣàlátù fún ànábì. Ìṣàṣàlátù fún ànábì yìí òun láfi ṣoríire. Ìṣàṣàlátù fún ànábì yìí láfi dẹni ọlá. Ìṣàṣàlátù fún ànábì láfi dẹni àgbéga. Ìṣàṣàlátù fún ànábì lọ́wọ́n bá yóò fi nífẹ̀ẹ́ sí ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ àmọ́ ọjọ́ sọ Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka hamidun majid. Ǹjẹ́ báyìí ni a ṣe mú abala àkọ́kọ́ kúrò nínú àwọn iṣẹ́ rere tí Ọlọ́run bá kà fún wa nínú àyà yìí? Àkọ́kọ́ tí Ọlọ́run bá kà fún wa nínú àyà náà ni birrul aqida. Birrul aqida, ìṣe dáadáa nínú ìnígbàgbọ́ òdodo. Tí nígbàgbọ́ òdodo yìí bá wá dó tán gbọ́n yìí, gbogbo ìjókòó nínú iṣẹ́ yìí yóò mọ̀ dúró nírọ̀rùn. Kí Ọlọ́run ọba kó fi Ìsìlámù yìí ó ti ṣe nírọ̀rùn fún wa, ó túbọ̀ mọ̀ ṣe nírọ̀rùn fẹ́ nìkọ̀ọ̀kan wa. Gbígbàdúrà kọ́nà kó fi ṣe ẹnìkọ̀ọ̀kan wa lọ́ṣọ̀ọ́. Èyí tá a gbọ́ náà Ọlọ́run ọba yìí, Ọlọ́run jẹ́ wúlò fún wa, kó wúlò fún wa títí tí a fi lọ jẹ Ọlọ́run, tí a fi jẹ́ Ọlọ́run ọba nípè. Ọlọ́run ọba má jẹ́ àfọwọ́ ara wa fi da iṣẹ́ wa wò. Ọlọ́run má jẹ́ Ṣẹ́tánì kó tirí bọ̀ nínú iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Gbígbàdúrà lọ́sàn-án, gbígbàdúrà lóru, kọ́nà kó fi máa ṣọ̀ṣọ́ fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.